Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Jigan, I remember very well. Sorry, Cardozo. I want to tell first bí orúkọ Jigan bó ṣe wáyé. Jigan tá a pè é sí kò ṣe pé ó mú wá látọ̀run. A rí orúkọ Jigan láti inú sinimá tàbí ní ẹ̀rí Ìjẹ̀bú tí èmi direct. Fíìmù yẹn, Bàbá Tí produce. Bàbá Tí kò sí mílẹ̀ ní ẹ bá mi fún Bàbá Tí ní àtẹ̀wọ́ ẹ̀jọ̀. Please, a round of applause for Baba T. Baba T created that name Jigan and we gave him that name Jigan in Ìjẹ̀bú, and that Jigan àtìgbà yẹn náà ló mọ lórí nsìn. Nítorí ẹ̀ mo fi ní kí bá fún Baba Tí látọ̀ ẹ jẹ́ fún Baba Tí látọ̀wọ́. Kò sí bí bọ̀tí kò máa gbọ́. Thank you. Then Jigan, when we started together, things were rough. We stayed together in the same house. We sleep together. We advised each other. And I know Jigan to be someone that alágídí èèyàn. Ó lágídí gan o. But ó máa ń tètè realize mistakes ẹ̀. Tó bá dẹ̀ ti realize mistakes ẹ̀, ó máa accept ẹ̀. Á tún bẹ̀ ṣe. Then bàbá ọjà, bàbá ọjà. Ó láwà tó ń gbọ́jà fún. Àwọn nìkan làwọn ọjà yẹn máa wọlé béèrè lọ́wọ́ mi, àwọn ọmọ àbí ẹ̀rí dání nìyí. Ó jẹ́ kó ti yé. So then he said òun fẹ́ máa act dáadáa. Ó máa ń kọrin tẹ́lẹ̀, but òun fẹ́ máa act dáadáa. When I looked at him, mo ní, "Cardozo, kí ló fẹ́ ṣe? Ó balance. Ṣé o fẹ́ bá wá fẹ́ mi dúró ní àbí ọdún ló fẹ́ bá dúró rẹ̀? Ó balance." And he said, "Nǹkan tí mo lè ṣe, Fẹ́mi ò lè ṣe." But Jigan proved me wrong. Nǹkan tí Jigan lè ṣe, Fẹ́mi ò lè ṣe tòótọ́. Tó bá tó bẹ̀ kí Fẹ́mi wá níbi Jigan ṣe ń rìn. And this is what made Jigan unique. Wèrè tó ní bóyá tẹ̀sẹ̀ bá balance, bóyá kò ní rìn. Ah, mo rò pé fẹ́ wá ní mo ti tó dìde iṣẹ́ tí má bínú mi ní sọ́jú bẹ́ẹ̀ lọ. But thank God for him today. Jigan promised me that he was going to make it and he's going to make a landmark in this industry, and which he has did. Jigan, please stand up and come. I want you people to say a big thank you. A big thank you to my friend Jigan. He was the one that took care of my wife when she was carrying my baby and I'm not around. I left for location. Jigan stood by my wife. He did everything. In fact, he did what I want to do, not on kò ṣe bẹ́ẹ̀ level mi. And that is why I said I have to say something about this young guy. He's a very, very reliable, humble, and nice guy. Please give that round of applause for him, please. Thank you so much, Jigan. May you live longer in good health and wealth. I wish you are balanced, but you can never be balanced. Thank you.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.